Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Èmi ọmọ yín náà ni o, Ẹ̀yinjú. Mo ti dé bí mo ṣe ń dé ẹ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Ẹyinjú ní tilé toko. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń pè mí, tẹ̀ ń jẹ́ kí n mọ̀ wípé ẹ nífẹ̀ẹ́ sí edition kéékèèké lórí Facebook, nítorí wípé gbogbo yín kọ́ lẹ láǹfààní àti máa wò ó lórí amóhùnmáwòrán tiwantiwa tá a mọ̀ sí Gidi TV Internet Television. Gbogbo wa pátá la máa láǹfààní àti lọ máa wò ó láìpẹ́, ṣùgbọ́n tá a bá mú àwọn edition kéékèèké yìí wá, ibi tá a ti lè máa rí wa wò fully òun náà lórí amóhùnmáwòrán yìí. Ṣùgbọ́n lọ́sẹ̀ yìí, àní ká mú ohun kékeré kan wá fún yín, ìmọ̀ràn tó dáa. Ẹ máa bá mi ká lọ, Ẹyinjú náà ni o.
Ohun táyé sọ pé kò ṣeé ṣe.
Bàbá ti bá mi ṣe.
Èyí tí ọ̀tá
Rò pé kò ṣeé ṣe, bàbá ti bá mi ṣe. Ah, mo mọpẹ́ wá, mo mọpẹ́ wá, mo mọpẹ́ wá, mo mú ìwà o, mo bẹ̀. Aha! Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún yín lọ, mo fìbà fọlọ́dùmarè, ọba tó jẹ́ kọ́jọ́ òní kó tún ṣojú wa. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé gbogbo ẹ̀yin olólùfẹ́ Ẹyinjú, àlàáfíà tí mo fi yín sí, bẹ́ẹ̀ náà ni mo tún padà bá yín o. Ojú tẹ́ fi wò mí kò fọ́, etí tẹ́ dẹ̀ fi ń gbọ́ mi kò dí. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún pípé yín àti fún àkíyèsí gbogbo ohun tẹ́ ẹ sọ fún wa. Ẹ ṣé, mo dúpẹ́. Kí ni ohun tí mo mú wá fún yín lówùúrọ̀ yìí? Ó lọ lórí àkókò. Ọ̀rẹ́ mi, ìyá àti bàbá, ẹ̀gbọ́n àti àbúrò ní tilé toko, kí lohun tí ò ń fi àkókò rẹ ṣe? Ǹjẹ́ ò ń lo àkókò rẹ fún ohun tó dára? Ǹjẹ́ o tiẹ̀ lo àkókò rẹ yìí láti fi ronú àti lọ síwájú? Kí ni ohun tó o fi rò? Kí ni èròǹgbà rẹ ní àkókò tó dára? Bóyá la mọ̀ wípé àkókò òjò wà, àkókò ẹ̀rùn sì wà o. Gẹ́gẹ́ bá a ṣe ti mọ̀ wípé gbogbo àwọn àkókò yìí, a gbọ́dọ̀ lò wọ́n lákòókò tó yẹ kí a lò wọ́n ni. Ǹjẹ́ ò ń lo àkókò rẹ dáradára? Ṣàkókò tó o ní kọ́ ló fi ń robi sọ́mọlàkejì? Ǹjẹ́ àkókò tó o ní kọ́ òun ló fi ń sọ̀rọ̀ ọmọlàkejì rẹ dáadáa? Bóyá àwọn àkókò, ìwọ̀nba àkókò tó tiẹ̀ ní láti fi ronú àti lọ síwájú nípa ìgbésí ayé rẹ, tàbí fún ọmọ rẹ, tàbí fún ọkọ, tàbí fún aya, bóyá àwọn àkókò yìí ló ń lò láti fi bá tọmọlàkejì jẹ́. Tó bá wá ti dọjọ́ ọ̀la, wàá wá máa ní àbí ìdílé bàbá àbí ìdílé ìyá àwọn ló ń ṣe ẹ́. Wò ó, àkókò tó o ní, ìbá dára kó o lò ó láti fi ṣe ohun tó dára. Ìbá dára kó o rò ó, kó o jókòó pé kí ni ohun tó o lè ṣe tí wọ́n náà fi lè di ẹni gíga láti lọ síwájú. Wò ó, ìmọ̀ràn pàtàkì yìí ó lè kéré, ṣùgbọ́n fún ẹni tí ó bá fẹ́ gbọ́, ò bá gbọ́ ohun tí ẹ̀mí sọ, nítorí wípé àkókò nínú ayé ẹ̀dá ó ṣe pàtàkì. Ẹyinjú ò ní jù báyìí lọ lọ́sẹ̀ yìí fún yín lórí Facebook edition. A ti sọ fún yín, ẹ̀yin olólùfẹ́ Ẹyinjú, ti yín di méjì báyìí o. Bẹ́ẹ̀ bá ṣe ń rí wa wò lórí amóhùnmáwòrán wa tiwantiwa Gidi TV Internet Television, bẹ́ẹ̀ lẹ tún máa máa rí wa wò àwọn edition kéékèèké lórí Instagram, lórí Facebook, lórí YouTube àti lórí link. Bóyá o tiẹ̀ tún wá ní WhatsApp, wà láǹfààní láti wò wá níbẹ̀. Wò ó, ní gbogbo ìgbà tó o bá ti ń wo Ẹyinjú, ìwọ ṣáà máa ṣàmì, torí àlàáfíà ni fún ọ àti fún ilé rẹ o. Èmi ń lọ ná, ṣùgbọ́n ẹ máa gbádùn orin yìí lọ, torí Ẹyinjú, ìgbádùn yín òun ìgbádùn wa lọ́sẹ̀ yìí. Ó dàbọ̀.
Ohun táyé sọ pé kò ṣeé ṣe.
Bàbá ti bá mi ṣe.
Tábínú ẹni sọ pé kò ṣeé ṣe.
Bàbá ti bá mi ṣe. Ah, mo mọpẹ́ wá, mo mọpẹ́ wá, mo mọpẹ́ wá, mo mú ìwà o, mo bẹ̀. Mo mọpẹ́ wá o, mo mọpẹ́ wá, mo mọpẹ́ wá, mo mú ìwà